Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èèyàn ní láti jẹ kò ń ṣe nǹkan tó yẹ kó bani lẹ́rù pé à oníṣẹ̀ṣe ni I'm an African, kò mùsùlùmí ni, kò mí pé mò ń ṣe fá àbí mò ń ṣe nǹkan míì tó yàtọ̀ sí Islam, ṣùgbọ́n ìṣẹ̀ṣe àwọn Áfíríkà yẹn gọ̀gọ̀gọ̀ orí òun wa òun là gbọ́dọ̀ jọ parẹ́ o.
Ẹ ti sọ̀rọ̀ nípa ti àwọn lọ́balọ́ba wa.
Ẹ tó àwọn bàbá wa lọ́ba lọ́ba, àwọn ojúṣe àwọn bàbá wa gbọ́ngàn ní láti bá wa torí aláti pass it down sí àwọn generation tí ń bọ̀ lẹ́yìn wa.
Ẹ Yorùbá wá ní pé àgbà ló ń bá ní tòlú, ọmọdé ní bá ní
túlé bàbá ẹni ṣe.
Àwọn èwe wa, wọ́n ti fi ọwọ́ ẹ̀rẹ́ ẹ̀rẹ́ ọwọ́ yọ̀bọ̀kẹ́.
Òrìṣà tá a bá fọmọdé mọ̀ díẹ̀ kò ní pẹ́ parun. Àwọn tó dàgbà láti encourage àwọn tó ń bọ̀. Ó ní bá a ṣe máa ṣe tá a máa jẹ́ kó wù wọ́n. Ṣẹ́rí tá a bá jẹ́ kí àwọn nǹkan tí wàá wu àwọn, máa ń béèrè fún lọ́pọ̀lọpọ̀ pé àwọn ọmọ wa bá wọn fíìmù yẹn, wọ́n máa ń kéde ńbẹ̀. Ṣùgbọ́n ṣẹ́rí ẹni tó fún yín lówó fíìmù tàbí ẹni tó ń ṣe fíìmù ló lè sọ irú aré tó ń fẹ́ ṣe. Irú èmi ń sìn báyìí, mo like aré tó sọ because òyìnbó ò jù wá lọ o. Ṣé nígbà tó òyìnbó sì ń ṣu sínú omi wọn àti ní irrigation system láfíríkà àti lajú kéèbó tó lajú. In fact, wọ́n bo àwọn nǹkan kan mọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé Emperor Rome tó jẹ́ kábíyèsí ikú bàbá yẹyẹ.
Ọyọ tilẹ̀kùn máa tilẹ̀kùn máa.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Díẹ̀ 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 díẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́, take easy.
Láti àǹkó.
Bàbá mú bàbá yìí, kábíyèsí bàbá yìí, ẹ̀dáde.
Bàǹkì bàbá mi. Bàǹkì bàbá mi délédélé.
Ikú bàbá yẹyẹ, ọmọ Ṣàngó, ọmọ Ọ̀rànyàn.
Kábíyèsí o.
Kábíyèsí, mo bá yín mú ẹ̀sìn kékeré kan wá níta.
Báà mi. Àkànní ẹlẹ́wọ̀n ètù. Kábíyèsí o.
Àjùwọ̀n ọba ní í ṣe, Ṣàngó Olúkòso ọba ní, Àgànjú ọba, Kórì ọba, Olúàṣọ ọba, Òfìràn ọba ní.
Kábíyèsí kú bàbá yẹyẹ.
Ọba Alájùwọ̀n ọba ní í ṣe, Akérèrè Àjàgbó ọba ní í ṣe lóde Ọ̀yọ́ ilé, Amúniwáyé ọba ní í ṣe, Àrólé Àṣàmú Arógangan ọba ní, Adébọ̀wọ̀ ọba, Mọ́kù ọba, Egungun ojú ọba, ọ̀rọ̀ pọ̀tọ́ ní ìwà àsọkóṣòbò obìnrin ọba ní í ṣe.
Ọ̀dárawó ọba káràn ọba ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.